Gbogbo ọmọ tó bá rí eríire ṣe lára àwọn òbí rẹ̀, ó tilẹ̀ kí ọjọ́ eré òbí wo tó kò ní jẹ́ ọlọ. Wọ́n bá yín dúpẹ́ pé eríire lè rí ṣe ń bẹ̀.
إذا أبكيك يا أمه أبوان.
Dákun, láàrin ìṣẹ́jú kan, mo ti wílẹ̀ kan, ronú síra rẹ wò. Níbo ni yóò àti ìyá rẹ parí ẹ̀sìn kó tó lọ? Níbi ìjà ni àbí ibi ìbínú? Níbi ẹ̀rín ni wọ́n pẹ̀lú ìyá rẹ parí ẹ̀sìn ni àbí ibi ẹkún? Níbi èébú ni wọ́n pẹ̀lú ìyá rẹ ní parí sí ni àbí ibi ẹ̀yìn?
إذا أبكيك يا أمه أبوان رضاك ما أشوق بلا احتيال.
Ọ̀kan nú àwọn onímọ̀ ó júwe òbí fún wa, ó júwe ìyá, ó tún wá júwe bàbá. Bàbá wa Sàlátì, ó fi wọ́n wé ojú méjèèjì. Àlùwálídàní.
الوالدان مثل العينين، إذا فقدت أحدهما نقص نظرك، وإذا فقدت الاثنين أصبحت أعمى، فأحرص عليهما كما تحافظ على عينيك.
Gbólóhùn kan tí mo fẹ́ fi rán ọ létí náà nu àwọn bàbá wọn wà sí wọn jòkó yìí. Àfààní sọ fún ọ pé
الوالدان
ìyá rẹ àti bàbá rẹ
مثل العينين.
wọ́n dàbí ojú rẹ méjèèjì. Ìyá rẹ dàbí ojú ọ̀tún, bàbá tó bí ọ ó dàbí ojú èsì, ó dàbí ojú òsì.
إذا فقدت أحدهما نقص نظرك.
Ó bá yẹ pé ìyá rẹ ló kú, ojú ọ̀tún rẹ ló fọ́.
وإذا فقدت الاثنين أصبحت أعمى.
Níjọ́ tó o bá ti níyà mọ́, ò ní ojú ọ̀tún mọ́. Tó o bá tún wá ní bàbá, ò ní ojú òsì mọ́, ó dín kíni?
أصبحت أعمى.
Ó ti di afọ́jú yẹnyẹn. Ò níyà, ò ní bàbá, ó ti di afọ́jú yẹnyẹn. Ìyá rẹ nìkan ló kú, ojú ọ̀tún ló níhùn. Bàbá rẹ nìkan ló kú, ojú òsì ló níhùn. Kí ni wọ́n á wí?
فحافظ عليهما كما تحافظ على عينيك.
Ojú ọ̀tún rẹ ó tó fọ́, kí ló fi rí? Ojú òsì rẹ ó tó fọ́, kí ló fi rí? Kó tó dẹni tí ò ní ojú méjèèjì mọ́, rere wo ló ti fojú yẹn wò? Ntọ́lọ́run ó bí ọ́nu kí ìyá rẹ ó tó kú, njó ní rere tó ṣe fún? Kí bàbá rẹ ó tó kú, njó ní rere tó ṣe fún? Tó bá ṣe pé ò rí rere ṣe fáwọn méjèèjì, ò síra pẹ̀lú wọn láfíà, ìwọ ni Ọlọ́run. Ayé rẹ ti bàjẹ́ nu, kò sẹ́ni tí ọ̀bọ̀ tó ṣe. Wọ́n jáfa kankan tàn ọ́. Fẹ́ pé ìyá rẹ ṣépè fún ọ kó tó kú, tó yẹ pé bàbá rẹ ṣépè fún ọ kó tó kú, wọ́n jáfa kankan tàn ọ́, kò sí àwẹ̀ ìdànù tó lè wẹ̀. Ẹ gbàgbé ẹ. Ẹni wọ́n bá fi eré pé ìyá rẹ gbà, torí ti bàbá rẹ gbà, ẹ gbàgbé bí ó ti bá a kú nu. Kọ́dà àwọn ọmọ tiẹ̀ náà tún jogún ẹ̀ tí ọ̀pọ̀ wọn bá rọra. Wá bíra rẹ lónìí, wá sí tí bàbá Sàlátì ní ọwọ́ gbọ́nù. Títa àwọn tá a jòkó nítorí ìyá wọn yìí tí wọ́n tára rẹ wò. Ipò owó ni wọn náà wà lónìí? Sẹ́kọ̀ọ́ ẹni tó rí yọnu òbí ẹ̀ ni àbíkú ẹni tí ò rí? Ẹlòmíì ò ṣe nǹkan dùnú ẹyọ kan fáwọn òbí rẹ̀ rí tún ekú. Tí ó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ìbànújẹ́ ní ọ̀sọ̀ sí wọn. Tí ó bá hùwà, ìwà ìbànújẹ́ ní ó wù sí wọn. Tí ó bá rìnrìn, ìrìn ìbànújẹ́ ní ó rìn pẹ̀lú wọn. Kọ́dà ẹlòmíì ò tún láníyàn rẹ̀ pẹ̀lú wọn. Ayé ti bàjẹ́.
Wọ́n mú ọmọ kan jò ní ìmórí lérí Facebook, ọmọ 20 years, ó pa bàbá rẹ̀. Àwọn abí tó ń torí kíni olóhùn fẹ́ẹ́ fi sògùn owó. Bàbá ẹ̀ ó pa, ó sì fi ọ̀bẹ fá nǹkan ọmọkùnrin bàbá rẹ̀, ọmọ 20 ọdún. Ẹ wo bí tá a bá dé. Ìwọ náà pa bàbá rẹ pẹ̀lú ọ̀bẹ ni, o ti pa pẹ̀lú ìbànújẹ́. Ọ̀páyà rẹ pẹ̀lú kó du lọ́rùn ni, o ti pa pẹ̀lú ìbànújẹ́ torí pé owó òwúwa tó dùn mọ́. Tí ìyá rẹ máa ń bẹ láyé àti bàbá rẹ fún ìbá ti kú, o ti lọ opportunity láti lọ yí padà lọ dùn wọ́n nú kí ọ̀rọ̀ tiẹ̀ náà ó lè já sí dùnú. Tọ́ba jẹ́ pé wọn ò sí mọ́, kì í ṣe kó ti bàjẹ́ fún tán yẹn, àmọ́ ń bàjẹ́ bọ̀ bẹ́ẹ̀ kí wọ́n ti kú, ọmọ lọ túbá. Ọlọ́run rẹ́dí àti gba túbá ẹrú tọ́ba mọ ní tó ṣe láì dáa. Gbogbo ìgbà ni ọmọ túbá títí tọ́lọ́run ó fi fi hàn ọ́ pé wọ́n dáríjì ọ́, tọ́wọ́ arábìnrin jì Ọlọ́run tọ́wọ́ bá ti là lára àwọn tí wọ́n bí ọ ó. Ìyá kan ò ní bímọ kó tún wà ní kí tí ọ bàjẹ́ rárá. Ìwọ ló wà tínú ìyá rẹ ó fi dùn. Ẹ lọ́dọ̀ àwọn afáàtàn máa ń ṣe ara ṣe. Ẹ wọ́dọ̀ bàbá wa kíkí yàn yín. Ẹ lọ́dọ̀ àwọn àlífà gbọ́ ọba, wọ́n ṣàlàyé fún yín. Ọ̀tọ̀ lẹni tí ń ṣera rẹ̀, ọ̀tọ̀ lẹni táwọn òbí rẹ̀ ń ṣe. Gbogbo ọwọ́ tí wọ́n ń sọ fún ọ pé ìyá rẹ̀ ń ṣe ọ́ tí wọ́n náà ń gbọ́, ìyá rẹ̀ kì í ṣe ọ̀wọ́ ló ń ṣera rẹ̀. Kí ló dé tó ọ̀rọ̀ láti ọ̀rọ̀ múlì tó bá wo yẹ̀pẹ̀ fún yàn, tó bá wo yẹ̀pẹ̀ fún yàn, táwọn afáàtàn mọ̀ ń pa yẹ̀pẹ̀ wíwò bí àwọn tó ń jókòó yìí. Tí wọ́n bá bá múra nílé méje, tí wọ́n tún bá nílé mẹ́jọ, tí wọ́n tún bá nílé mẹ́sàn-án, wọ́n wá dá ń sàárà. Àní tó níyà, tọ́ba ló níyà, wọ́n ní kò lè ra nǹkan nú ẹran àti epo pupa. Wọ́n lè tún ní ọ̀ràn kára aláwọ̀ mẹ́ta wá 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 tẹ́tẹ́ náírà ó pupa. Ẹ àfàwà akéwùlà, àwọn àgbàlagbà ń kí wọn. Wọ́n lè wá ní olè wá owó pupa tẹ́tẹ́ náírà, wọ́n lè ní olè wá 71. Àbí kó sọ pé iye owó pupa iye ọmọ ọdún rẹ, wọ́n ní ọwá wọ́n wàá pa ọ́ láti pé èkó fún ya rẹ̀. Ó rí pé tí wọn náà bá ti kó débẹ̀, tó bá ti kó fún ya rẹ̀, ya rẹ̀ ọ̀tá kiri. Kọ́dà ọba pé ìyá tí ọmọ ọ̀rọ̀ mú mọ́ra ni yóò bí ọ pé ta ló ní o ṣe léyìí, ta ló kọ́ léyìí. Tó bá ti wá wí bẹ́ẹ̀ rí ìrè tó wá dàrú, ọmọ wa sọ pé wọ́n ti lánàá ajá náà ni, wọ́n ti láwọn náà ni, kọ́dà mo ti kó sàrà fún wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ̀n, bẹ́ẹ̀ ni wọ́n béèrè pé ta ló ní ṣe kò yé ọ ní ìyá rẹ kọ́. Níta wò fún ọ ni pé ó rí i pé ìyá rẹ ò rẹ́ran tó dáa jẹ, ebi ń pa ìyá rẹ, àwọn ẹgbẹ́ rẹ ń jẹ ẹran tó dáa láàrin ilé, ọ̀rẹ́ ẹran tó dáa jẹ, inú rẹ ń bàjẹ́. Wọ́n wò ya, wọ́n ti rí inú yẹ̀pẹ̀ wípé ìyá rẹ kò rásọ tó dáa wọ̀ bí àwọn ẹgbẹ́ rẹ nínú ilé, inú rẹ ń bàjẹ́ kóun náà sì bímọ tó lè rasọ fóun, kò sì rà. Bí ìyá rẹ ọba ná tọrọ kọ́bọ̀, yóò mọ tọrọ rẹ kíní gbogbo àwọn ọmọ bọ́ọ̀lù àdúgbò ọmọ arẹ bu ọmọ gbọ̀nà yìí wọlé, ìyá mi ní bẹ̀rẹ̀ nù rẹ yóò tọrọ owó nísìn tó sì bímọ. Èyí wù làwọn àfáàrí wọn wá dán sàárẹ̀ ẹran kanu ẹran njò ní ìyá rẹ ti jẹ kanu ẹran kan yìí, orí kanu ìkan ta ẹran gan jẹ. Ó wà ní ra kanu ẹran fún pépó pupa sí tóbi ṣe kọ́mọ́tò máa wé koki fowó sí tí ó mú bẹ̀ tí ó lò wá fún un lásán kọ́ wọ́sọ tó dáa káwọn ẹgbẹ́ rẹ̀ ó bí pé ń bolẹ̀ kéré yìí. Bó ti wá gbé fún un, inú ìyá yẹn wà á dùn pé à ta ló sọ fún ọ pé n ti ń jẹ mí yá ni tí n ti ń bínú sí ọ. Wọ́n bá ti wá ṣàdúrà fún ọ tó jẹran gidi, tó wọṣọ gidi, tó náwó lásìkò, tó rí nǹkan fẹ́ ná, lọ ṣàdúrà fún ọ, ìgbésí ayé rẹ wà yí padà. Àwọn tó bí ọ wọn sábúrú fún ọ, ìwọ lọ sábúrú fúnra rẹ.
إذا أبكيك يا أمه أقوام رضاك ما أشكوك بلا تيا دعاء الأم للأولاد يمنى.
Du'a ul ummi. Kéèyàn gba àdúrà àwọn tó bí kí wọ́n tó kú.
Ọmọ da púpọ̀ eríire mọ́ ni gẹ́gẹ́ bọ́lọ̀ tí ní káyọ̀ orí eríire yìí ṣe.
وسخط لأم من جلب الزوال.
Àdánwò ńláńlá ni kí ayọ̀ bínú sí o. Mọ̀ retí kí wọ́n kí ààrẹ ó ṣépè lé ọ. Tó bá ti bínú, ayé rẹ ti bàjẹ́. Kò ní ìdíkọ́ fẹ́ nu ṣépè. Ọkàn níyà mi ibi ṣépè lọ́mọ rẹ̀. Yá bí mo ṣe dààmú lérí rẹ tó yìí. Nítorí ti fi san fún mi nìyí, Ọlọ́run mú ọ. Ọkàn ló fi wú.
فإن الأم للأحرار ذهب.
Ìyá tó bí wa, àwọn ìyá tó bí wa, àwọn lílẹ̀ àhàrá.
للأحرار ذهب.
Góòdì ni wọ́n fọ́ ọmọ rẹ. Ọmọ rẹ ní dá ìyá rẹ mọ̀. A dá fún ọ, èló ló ní tí ẹnu ìyá rẹ ọ̀ka ọmọ? Ìwé wo ni wọ́n kà nú ẹbí yín tí wọ́n kà tẹnu ìyá rẹ ọ̀ka ọmọ? Wèrè yín wọ́n ń fè bó sí ìyá rẹ̀. Wọ́n tó wá ní illiteracy làwọn ní màá mi àwọn ọ̀dà kan mọ̀. Ìwọ lọ ọ̀dà kan máa bímọ rẹ̀, ìwọ tó ń sọ èbó bí wo ti gbọ́, òun fè bó sòfò. Bá rẹ̀ kàwé. Wọ́n tí bàbá rẹ̀ ọ̀kàwé, ọ̀ ń sọ èdè láàrin àwọn aláìmọ̀kan. Ò ń ṣèdè lóko, ìwọ ní illiteracy, ìwọ gan lọ dẹ̀. Ẹni tí bá ń sọ èdè bí wo èdè gbọ́ lọ dẹ̀. Kí ló wí?
لأن الأم للأحرار ذهب.
Ọmọ rẹ̀ yọ bàbàrà ya rẹ̀, yọ bàbàrà ya rẹ̀. Jẹ́ kí wọ́n mọ̀ ọ́ débi pé tẹ́ bá fẹ́ rí bínú rẹ̀, ẹ sáfẹ́ ní kàn wọ́n tóbi. Ọmọ aláìní làákà yìí mú ní dáyà rẹ̀ lẹ́bi ìjà àbí ní dá bàbá rẹ̀ lẹ́bi ìjà. Eré yóò pé mọ́nu. Màmá rẹ̀, ìyá rẹ̀, bàbá rẹ̀, wọ́n gbọ́dọ̀ jẹ́ èèyàn ńlá lọ́wọ́ rẹ̀ tó bá jẹ́ ní pé. Bó ṣe lè káyé wọn rí. Bó ṣe lè káyé wọn rí. Ẹbí bí wọ́n ti rí inú tí wọ́n fi bí wọ́n tó dáa. Wọ́n tó sí, wọ́n sì bí wọ́n olówó. Ìyá àwọn náà ti dolówó nù tẹ́lẹ̀ ìdẹ́ bá pè. Ẹnìkan ọmọ wọn, wọ́n bí wọ́n táyé mọ̀, ayé ti mọ àwọn náà nù tẹ́lẹ̀ ìdẹ́ bá pé. Ìyá rẹ̀ ò kéwú, bàbá rẹ̀ ò kàwé, wọ́n sì bí wọ́n wá kéwú ọ̀ kàwé. Ọ̀dẹ̀ ni ti ń ṣe ríire, àwọn òbí rẹ̀ ni wọ́n ní ríire yẹn. Ó ní kíní kan hakon halabna alali ṣukiron, ẹ̀tọ́ ni fún ọmọ tó bá jẹ́ ọmọ ọkọ kó máa dúpẹ́ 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 báwọn tó bí pẹ̀lú gbogbo tó bá mọ̀. Ọmọ tó bá tó rẹ́ni ní bá ti sọ pé tìyá àwọn báwo ni, ìyá àwọn báwo ni, ìyá àwọn báwo ni, Ọlọ́run ó sọ pé báwo tiẹ̀ náà. Parí ọ̀rọ̀ wọn àti sàlámì parí ẹ̀.
فإن الأم للأحرار ذهب أحب إليهم من جامع مال.
Sa òbúkíkà.
جزاك الله يا أمه خيرا بما كما رداتني وقت السؤال. إذا أبكيك يا أمه عفوا.
Sa òbúkíkì. Èmi pẹ̀lú rẹ̀ tá n bẹ́ ń bí tí ò sí àwa láyé mọ́. Tó bá ṣe pa agbábì kan ṣẹ̀ wọ́n tí ń bí wọn nú tí wọ́n ń jẹ́ palára fún gbèsè ayé wa. Àfi kọ́ lọ́wọ́ obìnrin jìn wá. Ìsá òbúkíkì.
إذا أبكيك يا أمه عفوا.
Dídé náà ló fún ìyá rẹ̀ ní ìṣẹ́jú kan.
إذا أبكيك يا أمه عفوا.
Ẹ.
رضاك ما أشوق بلا اختيار.
Ìsá òbúkíkì.
إذا أبكيك.
Ọlọ́wọ́ gbogbo iye wa tá a dúró yìí. A fi dúró yìí pa ẹ̀ṣẹ̀ rẹ̀. A dúró láti fi wá fèrèjì. Níta ṣe fáwọn tí wọ́n bí wa, ìyá ni, bàbá ni. Láàrin ijọ́ kan táwa náà mọ̀ bá a ṣe tínú wọn sì bàjẹ́. Tó sì jẹ́ nira kan fún wa nínú ìgbésí ayé wa. A fi dúró wa yìí, a fi tọrọ àforíjì rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
إذا أبكيك يا أمه عفوا.
Ẹlòmíín lé ní kò ní bá a àti táwọn tó bí bá yọnu sí i. Àmọ́ ń tó ṣe òun náà mọ̀ ọ́n. Níjọ́ tá a jẹ́ran jẹ, àwa náà wọ́n fẹ́ràn ń pamọ́ fún. Àwa náà ní torí wa náà ni òjò wọn jẹ. Àwa sì jí lóru, a sì tún jí jẹ.
Wọ́n wá ń sọ pé ta ló mẹ́rin gbogbo àwọn ṣe wà láìpẹ́ láwọn kọ́ inú ìyá wọn wá bàjẹ́ pé orí ẹ̀yin ọmọ yìí náà ni. Ọ̀pá ayé ẹlòmíì lára tí ó mọ̀ ìsá òbúkí.
إساء بكيك يا أمة وأبواه.
Gbogbo ọjọ́ tí wọ́n máa ń sẹ́ta ń jẹsẹ̀ mọ́lẹ̀. Njọ́ tá a ní tó yẹ ká fún wọn tá a fún wọn. Eléyìí ikú rẹ obìnrin ló ń kówó fún ìyá rẹ sì ń sunkún ebi.
Yáàrí ò ní fóònù, obìnrin lọ́ọ́ ra fóònù fún.
Nítorí ọba adé yìí náà, o tún sọ̀tẹ̀ pé kí wọ́n kẹ́nìkan lọ gbé fóònù fún ìyá rẹ kí ìyá rẹ ó lè bọ̀ sọ̀rọ̀. Ó sì ra fóònù 60,000, 80,000 bá lè ó ní jèrè ẹni tó ra fún.
إساء بكيك يا أمة وأبواه.
Ìyá tó bí wa, bàbá tó bí wa, a fi dúró ìyá fi tọrọ àforíjì ibi tá a bá ṣẹ̀ sí lára wọn tá a wá tara rẹ̀ sẹ́lọ̀.
أبواه.
Ẹ ṣàforíjì fún wa, ẹ foríjì wa.
أبواه.
Àìmọ̀ ló já ṣe bẹ́ẹ̀ níjọ́ tá a sọ̀rọ̀ tẹ́ torí ẹ̀ sunkún, àìmọ̀ ló já ṣe bẹ́ẹ̀.
عفوا.
Níjọ́ tá a da àárín ìyá wa pẹ̀lú bàbá wa darin wọn rú, wọ́n sì ń jà torí wa ni.
عفوا.
Atọ́rọ àforíjì ibi ẹnì kọ̀ọ̀kan wá kù sí tí ń palẹ̀ ayé rẹ̀ la, tí ń pa àsìkí rẹ̀ la, tí ń pa ìdí èèyàn rẹ̀ la, tó ẹ pé lára àwọn òbí rẹ̀ ló ti kó tí ó sì mọ̀. Wọ́n wá ń bá a tẹ awẹ́ bí síbẹ̀síbẹ̀ lẹ́yìn tó ń pàdé ibi lódò. Bàbá wa àmì Olùwà ìsìn máa ń wí, kò sí àbá àtọ́ lóògùn tó jẹ́, kò sí àbá kankan màsí tó jẹ́.
Fún àkàkọ́ ọmọọṣẹ́.
Gbogbo àwọn olóògùn tó ọmọ màsí wọn ọmọ kankan.
Lódò ni wọ́n.
Olódò kálukú tẹ bá fẹ́ mọ̀ ẹni ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ṣépè fún, táfà rẹ̀ tún ṣépè fún, ẹ mú lọ́bẹ̀ òkan fún lọ́sẹ̀, ẹ gbà pé kò sí irọ́ ni. Àwọn tí àwọn táwọn ń wádọ̀ wá sádọ̀ àwọn ń gbà wọn, àwọn tí wọ́n rí ìyọnú àwọn tó bí wọn ni. Gbogbo wa ìyọnú àwọn tó bí wa la rí la fi lọ́pọ̀túnìtì yìí. Ìwọ́n tó ń dààmú ìyọnú àwọn òbí rẹ ló rí, dọ́tọ̀ bá rí ìyọnú wọn, ìdààmú kò lọ́rọ̀ rẹ.
إصابتك يا أمة وعفوا رضاك ما أشوك بلا احتيال.
Ẹ dákun, ẹ jáde òkú tó lọ́wọ́. Kí ló wí?
رضاك ما أشوك بلا احتيال. رضاك ما أشوك بلا احتيال. جزاك الله.
Ọlọ́run bá wa dúpẹ́ fáwọn òbí wa.
جزاك الله.
Ọlọ́run bá wa dúpẹ́ fún ìyá tó bí wa.
جزاك الله.
Ìyá tó fara mọ́ níjọ́ tó rí, níjọ́ tí ò rí, tí ń sọ pé àwọn ọmọ yìí náà ni, àwọn ọmọ yìí náà nìfẹ́ filẹ̀. Mo rí ilé ọkọ tí wọ́n ti máa kẹ́ mi, mo rí ilé ọkọ tí wọ́n ti máa fún mi lówó, mo rí ilé ọkọ tí wọ́n máa dá mi lọ́lá. Àwọn ọmọ yìí náà nìfẹ́ filẹ̀. Torí rẹ̀ níyà rẹ̀ fi jẹ gbogbo ìyà, ó sì ti bí sú ó lè ránu Ọlọ́run.
جزاك الله يا أمه خيرا.
Níjọ́ tí ò sí, ó gba àwọn àlífà yìí níjọ́ ẹja kàlápà rẹ̀ ni wọ́n bí wọn, ni wọ́n tọ́ wọn inú ẹja mánéjẹ ni wọ́n tọ́ wọn sí.
Níjọ́ tí wọ́n ń kó aṣọ tà lérí wọn, ńjọ́ òun wọ́n bí wọn sí.
Lọ́tà àwọn ìyá lè ta sọ ọ̀rọ̀ wọn.
Níjọ́ tí wọ́n ń ta abọ́ tí wọ́n fi sìn wọ́n yàwó, ńjọ́ òun wọ́n bí wọn sí.
Àwọn ìyá yẹn wá ṣe sùúrù, wọ́n ṣe sùúrù títí di sí eríire yín àlífà, eríire yín, eríire mi pẹ̀lú wọn náà. Tọ́ba ti pé a bá rí rere ṣe padà fáwọn òbí tí wọn ò kú pẹ̀lú ìbànújẹ́ wa, pẹ̀pẹ́ ìdùnnú pé bá a ti fẹ́ kó rí náà lọ padà rí ìyá dúpẹ́. Mélòó ni wọ́n wá rí jẹ ń bẹ̀? Àlífà, mélòó ni wọ́n rí jẹ? Mélòó ni wọ́n náà lè san fáwọn òbí rẹ̀ yìí? Ó lè san tán, kan san díẹ̀ ń bẹ̀ kí ni wọ́n dùn. Gbogbo wa bá ti jòkó yìí tó o lè fọwọ́ sọ̀yà pé mo ti mo dá mo ra sọ fún ìyá mi, mo ra sọ fún bàbá mi, sírò iye aṣọ tó rà fún wọn, iye tó bá jẹ́ wọ́n sírò iye aṣọ tí wọ́n rà fún wa níjọ́ wọ́n ti bí ọ tó di dàgbà. Iye oúnjẹ tá a rà fáwọn tó bí wa, ẹja sírò iye oúnjẹ táwọn fún wa jẹ tá a fi dàgbà, táwa ka iye owó yìí táwa rà fún wọn, kò lè tó táyé tán. O lè ṣe tí ó ṣe déédéé ẹ̀san wọn. Àmọ́ ṣé kí wọ́n mọ̀ kó tíráì ṣe ń jọ tí wọ́n ń bẹ láyé, tí wọ́n bá tún sí máa ṣe fàárí sí alẹ́ yìí máa.
فارس فابس عليهما
Òbí rẹ méjèèjì gẹ́gẹ́ bó ti ń sọ ojú rẹ méjèèjì tó ní fẹ́ kankan ṣe. Bó ti máa gáàdì ojú rẹ tó ní fábúrò ṣe. Bẹ́ẹ̀ ni ọmọ gáàdì àwọn tó bí ọ kí kankan ọmọ ṣe wọ́n níbànújẹ́ látọwọ́ rẹ. Ṣe wọ́n bẹ́ẹ̀ títí tí wọ́n fi lò tán. Tí wọ́n bá wà lọ tán, wọ́n sọ ntọ́nà ní aṣọ pé irhamuhuma kama rabbayani sagira.
رب ارحمهما كما ربياني صغيرا.
Àlífà iná lẹ́ ń wí yìí. Irhamuhuma kama rabbayani sagira rẹ ti kó gbogbo ayé jọba yìí. Àwọn tí ò ní ṣe bẹ́ẹ̀ ọ̀dẹ̀ ni wọ́n. Níjọ́ ya wọn bá ti kú náà wọ́n parí ọ̀fọ̀. Bá níjọ́ ní fìdá òun aláti parí gbogbo ẹ̀ nítẹ́. Wọ́n ní Ọlọ́run ní wọ́n parí ọ̀fọ̀ ya rẹ nítẹ́. Níjọ́ kèló. Kò fẹ́ẹ̀lì o. Ọba mi ò fẹ́ẹ̀lì yín. Amúhùnmọ́ nìyẹn lẹ́yìn náà ń ṣe yìí. A máa wá ṣe é ní láíláí táwọn ọmọ wa náà tún máa bá wa ṣe pé Ọlọ́run ká àwọn girama, Ọlọ́run ká àwọn girapa. Ọlọ́run o.
Wọ́n bá.
Àbíọ́ ọbọlá tóbi rẹ bí ọ.
Àbí abọ́lá títóbi rẹ̀ bí ọ́.
Bọ́lá gbogbo ní jàmá mùsùlùmí wí.
Wọ́lá gbogbo tí jàmá mùsùlùmí ń wí.
Níjòkó yìí.
Níjòkó yìí.
Àtẹ̀yí tó tún kùtà wí.
Àti èyí tó tún sẹ́kù táwì.
Ìyàwó Rọ́díà.
Ìyá wa Rọ́díà.
Ọlọ́run bá wa kẹ́ wọn sí.
Ọlọ́ba wa kẹ́ wa sí.
Ìyàwó Rọ́díà.
Ìyá wa Rọ́díà.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Olúwa bá wa yọ́nú sí wọn sí.
Èmi pẹ̀lú rẹ náà táwọn tiwa náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èmi pẹ̀lú rẹ náà táwọn ti wá bẹ́ẹ̀.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn sí.
Olúwa bá wa yọ́nú sí wọn sí.
Ohun òkè ni o fi sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Wí ẹlẹ́kejì kò lòkè dáadáa.
Wẹ́lẹ̀ kejì yìí kọ́.
Sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadur Rasulullah.
Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Tí kankan bá kú lápò rẹ tó fẹ́ fún.